Ẹ káalẹ́ o, ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ìlú New Jersey City ni mo wà báyìí. Ẹ rí i pé ìrìn àjò ráńpẹ́, mo ṣẹ̀ dé láti ibì kan wá síbí báyìí ni. So ìgbà tí mo wá ń bọ̀, kódà inú flight ni mo wà tí mo ti ń rí oríṣiríṣi àwọn messages tí àwọn èèyàn send. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pè mí ní èní náà tí wọ́n ń complain one thing or the other lórí ọ̀rọ̀ àwọn brother mi méjèèjì tí mo sọ̀rọ̀ nípa wọn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ká máa ní sùúrù. Two wrong can never make a right. Two wrong can never make a right. Kódà tẹ́ bá kó wrong 10 jọ, wrong náà ló máa jẹ́, kò lè di right láéláé. 1 million wrong kò lè di right. So ẹ má jẹ́ ká máa fẹ́ nǹkan lójú di ìjà kọ́sá bíi kó ṣàjẹ́ pé káwọn èèyàn máa jà yẹn ṣáá. Gbogbo ohun tó wù yín nìyẹn. Ọ̀rọ̀ tí mo sọ nípa brother mi Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel pẹ̀lú Muideen, ọ̀rọ̀ yẹn mi ì tí ì rò pé ó tún yẹ káwọn kan máa bínú tàbí káwọn kan tó máa sọ̀rọ̀ bitterly. Mi ò ní ṣaláì jẹ́ káwọn èèyàn mọ nǹkan tí ẹ̀ ń sọ fún mi. Àwọn èèyàn kan wà of the opinion pé ó yẹ kí n dá Àgbàlá Gabriel lẹ́bi gan, kí n sọ ohun tó ṣe fún tí ò dáa. Àwọn kan wà of the opinion wípé ẹ Hamzat ẹ pè ní brother yín pé ó ń ṣépè, ó ń ṣe kinní kan, ẹ gbogbo bó ṣe máa ń ṣe dáadáa tó, èpè tó ń ṣe ó ṣe máa wá sórí kinní kan. Ṣé rí ẹ̀yin Yorùbá, tí a bá ní kí ẹrú ọ̀sá tó sá, ta ní kó dàtọwọ́ ẹ̀ lẹ̀ tó dàtọwọ́ ẹ̀ lẹ̀, ó yẹ ká sìn lẹ́yìn wọn ni o. Mi ò mọ bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá ṣe máa ń ronú. Ah, ok, ṣé tí n bá dá Àgbàlá Gabriel lẹ́bi tàbí tí n bá dá Hamzat lẹ́bi, ẹ dákun, ṣé ẹ kó wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n ni? Ẹ lè máa wò ó pé bí ẹ̀yin bá ṣe lè bẹ́yìn ṣe lè sọ̀rọ̀ yẹn lèmi náà gbọ́dọ̀ ṣe lè sọ. Agbanitara ọjọ́ ń bẹ lórí ẹ, àgbàlagbà ó sì ń ṣe kí ló báyìí wá. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel yìí agree pé lóòótọ́ lòun na ọmọ yẹn, kò parọ́ fún wa rárá rárá, kò fi bòbí tí wulẹ̀ kó mọ. Ó yẹ kẹ́ ẹ rí i pé ìyẹn àṣìṣe ni, àṣìṣe ni, torí òun náà realize pé àṣìṣe ni. Ẹ kọ́ gbà pé lórí pé ẹ ó ju Àgbàlá Gabriel lọ, ó ṣe kí ẹ ìgbà tí Àgbàlá Gabriel lọ mú nínú abẹ́ gọ́tà yẹn, ẹ rí pò jù lọ ń gbà yẹn o. Ṣé rí bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ la ṣe máa ń sọ òkú ẹ̀. Níwọ̀n bàbá tí ẹni yẹn ti gbà pé òun jẹ̀bi nínà tó ń nà á, tẹ̀lé rí pé gbogbo ayé náà ló ti dá ẹ̀bi yẹn fún un. Tèmi dẹ̀ tún wá sọ wípé pé ẹ̀yin èèyàn, pé tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ dákun, ṣé ń ṣe lẹ fẹ́ kí n mú Àgbàlá Gabriel, kí n wá bílálà, kí n máa lù ú? Nígbà tí èèyàn ṣe oore tá a lè ka méní méjì mẹ́ta mẹ́rin, tá a fi kà lórí bíi 15 tó ṣe sẹ́yìn, tó wá ṣe mistake ẹyọ kan.
Tí a wà mú mistake ẹyọ kan yẹn tá a fi pa gbogbo rere bíi 15 tó ti ṣe sẹ́yìn yẹn jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ronú. Ó mọ̀ fi síbi tó fi sí lé ní ìmọ̀ nìyẹn. Tó bá dọ̀la yín tẹ̀ ń sọ̀rọ̀ yẹn náà, ó mọ̀ lè kàn yín, ó mọ̀ lè kàn yín. Ẹ brother mi Hamzat tí ẹ ń sọ̀rọ̀ pé ó pariwo, ó búyàn, ó ṣe kinní kan, ó sunkún, ṣé ẹ mọ̀ pé ntọ́ bá fi mú àgbàlagbà sọ̀rọ̀, tó bá làágùn lásán, ẹkún ló ń sun? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n tì í dé ibi ògiri nínà, wọ́n tì í kan ògiri. Bẹ́ẹ̀ bá lé ẹran gan lọ, tẹ́ ẹ bá lé, tó bá kan ògiri, yóò yí ju ẹran. Ẹran ni wọ́n sọ tí kì í tó séèyàn. Ẹlẹ́ran ara ni gbogbo wa nà ó, ẹlẹ́ran ara ni gbogbo wa nà ó. Nígbà míì èèyàn á wò pé ṣé nǹkan tí wọ́n ń sọ sí mi yìí, ṣé mo deserve ẹ̀ sá? Tí kì í bá ṣe pé irú èmi náà ti ní sùúrù ń sìn, irú àwọn tó ń sọ̀rọ̀ kan tí ò ṣe déédéé létí mi yẹn nísìnyí, máa wá màá máa attack wọn ni. Kò rí bẹ́ẹ̀. Gone are those days tí máa wá tí máa ní ẹnìkan ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe kinní kan, máa bú àwọn family ẹ̀, kọ́ lọ mú bàbá ẹ̀ wá kí bàbá ẹ̀ wá ṣe kinní kan. Gbogbo yẹn, gone are those days. Kò yẹ kó jẹ́ èmi tí mò ń pẹ̀tù sí àwọn ọmọ Yorùbá nínú wípé a ní láti ṣọ́ra, a ní láti kóra wa ní ìjánu. A kò nǹkan tó bá dáa, a ní sọ nǹkan kan nípa ẹ̀. Tá a bá ti rí kékeré báyìí tí ò dáa, ọdún 2 a lè wà lórí ẹ̀. Ẹ̀yin náà ẹ wo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ wo nǹkan tí ò dáa tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá bá wa, tẹ́ ẹ wá bá lọ́wọ́ ẹni tó ń ṣe dáadáa. Ó yẹ káwa náà lè gbé ọpọlọ kalẹ̀ náà pé ẹni yẹn kì í sọ lọ́hùn. Nínú ọ̀rọ̀ mi tí mo sọ lánàá yẹn, mo ní kò sí ẹni tó kọjá àṣìṣe. Nítorí ẹ bá ti mú àgbàlagbà sọ pé kò sí ẹni tó kọjá àṣìṣe, ẹ mọ̀ pé ó ti dá ẹ̀bi nìyẹn. Ó ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àṣìṣe wà nínú nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bí a bá wá fẹ́ correct irú nǹkan bẹ́ẹ̀, sùúrù la máa ń fi sọ. Èmi ò lè ronú bọ́pọ̀lọpọ̀ yín ṣe ronú yẹn kí n mọ á bú Oríyọ̀mí Hamzat tàbí kí n mọ bú Àgbàlá Gabriel. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yàn ń dẹ̀ ń sọmọdé mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ìgbà tí Muyideen wà lábẹ́ bíríìjì, gbogbo wa yóò rí, gbogbo wa tá à ń complain lónìí àárí o. Ẹni yìí náà ló lọ discover, tó lọ detect ẹ̀ níbi tó wà, tó sì mú wálé limelight. Àwọn kan ti ẹ̀ sọ pé ọmọ yẹn ló jẹ́ kó lórúkọ, òun ni ló jẹ́ kí Àgbàlá Gabriel ló lórúkọ. Ẹ wo irú ọ̀rọ̀ yẹn, ẹ wo dáadáa tí Àgbàlá Gabriel ti ṣe sẹ́yìn kó tó wá rí ẹni yẹn ibi tó wà. Ẹ̀yin èèyàn mọ̀ jẹ́ kí nǹkan máa rúgbò wá lójú tá a bá ti ń bínú. Tí èèyàn bá ṣe tí ò dáa, tó lè gbà pé nǹkan tí òun ṣe ò dáa, ẹ jẹ́ ká máa túwọ́ lọ́rùn wọn, ẹ jẹ́ ká máa túwọ́ lọ́rùn wọn, nígbà tí kìí ṣe wípé a ní nǹkan míì tá a fẹ́ gbà ń bẹ̀ ni. Ẹ dákun, kí la fẹ́ gbà ń bẹ̀? Tó bá bàjẹ́ fún ẹnìkan, ṣé bíbàjẹ́ tó bàjẹ́ fún ẹnìkan yẹn, ṣé wọ́n wàá fi kún tiẹ̀ kí tiẹ̀ ó lè dáa ni? Kò possible. Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, Ọlọ́run ti lò wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Ọlọ́run ti lò wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Irú èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti lò mí fáwọn kan sẹ́yìn. Àwọn tó bá ti ń tẹ̀lé mi tipẹ́, àwọn náà mọ̀ pé èmi náà ti ṣe àwọn nǹkan kéékèèké kan tágbára mi kà sẹ́yìn.
Ṣùgbọ́n nǹkan tí mi ṣe àlè fi wé tàwọn eléyìí. Oríyọmí Hamzat ti yọ ẹlòmíì ní ọ̀fẹ́ ayérayé, ọ̀fẹ́ tí ó gba ẹ̀mí ẹ̀ ẹlòmíì. Oríyọmí Hamzat ti yọ ẹlòmíì nínú ẹ̀wọ̀n tí ẹlòmíì ó wà fún odidi ọdún 10 láìṣẹ̀ láìrò. Orí oyè ní mùtúmùtà ìṣẹ̀ ló pọ̀. Tí wọ́n bá ti wá wá sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat, yóò wá pariwo, ó lè pe IG, ó lè pe commissioner of police. Táwọn náà bá ti rí pé ẹni yẹn ló pe àwọn, àwọn náà wọ́n ní fi ọwọ́ yọ̀bọ́kẹ́ mú case yẹn. Ẹ dákun, sí yẹn náà ò tí ì tó fún wa ni? Sí yẹn náà ò tí ì tó fún wa ni? Àfi ká sáà máa búyàn sáá ó dáa o. Èyí tí ẹ ń sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat, kò sí bí ẹ ṣe máa máa búyàn bẹ́yẹn náà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tóun náà ò ní sọ̀rọ̀. Èèyàn kan ló bí Oríyọmí Hamzat yìí náà, ẹlẹ́ran ara ni, ẹ̀jẹ̀ ló ń rọ̀ lára tiẹ̀ náà. Ẹ wo ipa ribiribi tó kó lórí ọ̀rọ̀ yìí. Síbẹ̀síbẹ̀, àwa ọmọ Yorùbá kan, àwa ọmọ Yorùbá kan ní, kì í ṣe gbogbo ọmọ Yorùbá o, àwọn ọmọ Yorùbá kan tó fi bí sùn. Ẹ dákun, kò wá yé mi mọ́, mi tiẹ̀ wá mọ ìbí nǹkan táwọn ọmọ Yorùbá wá gan-an, kò yé mi. Bí èèyàn bá ṣe dáadáa, ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí ó máa condemn ẹ̀. Oríṣiríṣi làwọn èèyàn, kódà àwọn èèyàn kan tiẹ̀ tó ta sí mi náà. Ẹ̀yin ká tó bí ṣe ká tó máa ráwọn èèyàn tí wọ́n máa sọ wípé ṣebí ẹ kó Yorùbá Nation, ṣebí ẹ lọ kinní kan. Èmi ò yọ kúrò ní Yorùbá Nation. Ẹ jẹ́ ẹ mo fẹ́ ká sí ọpọlọ sílẹ̀ láti gbọ́rọ̀ yẹn. Mi ò yọ kúrò ní Yorùbá Nation. Ìgbà tí mo fẹ́ kúrò, mo sọ fídíò tí mo ṣe tí mo fi sọ̀rọ̀ nípa pé mo fẹ́ kúrò, ó tó 7, nítorí pé mo bẹ̀ àwọn èèyàn mi wípé ẹ̀yin èèyàn yìí, ẹ dákun, ẹ jẹ́ ká ronú. Èèyàn mẹ́ta ló ń du ipò tí a mọ̀ pé wọ́n ní weight jù tí ó jẹ́ olórí orílẹ̀-èdè yìí. A dẹ̀ rí wípé Yorùbá Nation táwa gbé dání, ìyá onítìrí àbò onídìrí ni, ó ti jẹ́ kó forí sánpọ́n ní December yẹn. Gbogbo ẹ̀ tiẹ̀ ti dàrú mọ́ra wọn, tọ́pọ̀lọpọ̀ èèyàn ní hope mọ́. Mo dẹ̀ báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ wo, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ọmọ ti Yorùbá, ìkan ọmọ Fúlàní, ìkan ọmọ Ìgbò. Ẹ lè mọ̀ pé kò ì pẹ́ tí àwọn Ìgbò ń sọ pé no man land, no man's land ní Èkó. Ó kílẹ̀ mọ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n bá wọlé. Now, ẹ dẹ̀ mọ̀ pé níṣẹ́ tí a fi ń pariwo pé a fẹ́ kúrò ní Nàìjíríà, a fẹ́ bá wọn jẹ́ Nàìjíríà mọ́ náà ni pé àwọn Fúlàní ń dà wá láàmú. Ẹni tó tún wá ń contest tó tún ní weight next sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ Fúlàní ni. Kódà matron wọn, matron àwọn ọmọ Fúlàní yẹn ni. Tó ẹ dẹ̀ mọ̀ báwọn Fúlàní ṣe máa ń gbìjà ara wọn, wọn kì í fira wọn sílẹ̀. Mo dẹ̀ jáde nígbà náà lọ́hùn, mo ní tò, ẹ̀yin èèyàn, mo ní ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mejì o, pé èèyàn tiwa tá à ń condemn yìí o, tí ò bá ti wọlé, Fúlàní lẹ́ni tí ò tún padà wọlé o, ọ̀ràn míì látún fèsì o. Síbẹ̀síbẹ̀ nígbà náà kò yé yín, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó gba tèmi, wọ́n gba tèmi. Àwọn tó padà gba tèmi later nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tán, wọ́n gba tèmi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ara àwọn kọ̀ọ̀kan náà ń sìn. Gbogbo ẹni tó bá ti pè rẹ̀ Yorùbá náà kọ́ ló máa jẹ́ Yorùbá. Ẹ ra àwọn elédè míì náà tí wọ́n bí ilẹ̀ Yorùbá, àwọn náà ó sọ̀rọ̀. So ẹ má jẹ́ ká jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn bá sọ kó dùn wá. Sẹ́rí èyí tí èmi fọkàn sí pé ó yẹ ká mójútó sí i jù ni pé bí a ṣe rí òmìnira ilẹ̀ Yorùbá gbà, bá a ṣe rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Ó yà mí lẹ́nu, ẹ̀rù àwọn ọmọ Yorùbá bà mí. Aṣíwájú Bọ́lá Ahmed ṣubú, àwọn ọmọ Yorùbá ló ń fi àwọn ló fi ń ṣẹ̀rìnrín. Ah, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Ọmọ ìyá tí Ó ṣubú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ ni the first president, òun kọ́ ni the second one, òun kọ́ ni the third one, òun kọ́ ni the fourth one president tí ó ṣubú. Wọ́n ní èèyàn kì í nàró ká dún, ẹnìkan kì í nàró ká dún, ó sì kọ́ ọ̀kọsẹ̀ kó o bẹ̀rẹ̀. So mo wá tún wá rí i pé ká tiẹ̀ wá ní àwọn elédè míì ní sọ tó bá wù wọ́n, ìbámọ̀ ti dùn mí. Ohun tó ń gbọ́ lẹ́nu àwọn Yorùbá kọ̀ọ̀kan, tó bá jẹ́ bàbá ẹ̀ ní aṣíwájú, táwọn èèyàn bá ń sọrú yẹn, báwo ni ó ṣe rí sí ẹ? Ibi tó bá wù kálukú láti dé, òun náà ni kó hùwà mọ́. Ibi tó bá wùwà láti dé, gbogbo ohun tẹ́ ẹ sọ kò lè kúrò lórí oyè. Gbogbo ohun tẹ́ ẹ sọ kò ní ọmọjà síwájú Bọ́lá Ahmed Tinubu mọ́. Gbogbo ohun tẹ́ ẹ sọ kò ní kó kí wọ́n mọ̀ pé president mọ́. So kí wàá láǹfààní inú yín tó ń dùn lórí pé ẹnìkan ṣubú? Kí ló táwa yóò ọ̀pọ̀lọpọ̀ náà àwa Yorùbá kì í fẹ́ fi ọ̀tẹ̀ sílẹ̀? Ntọ́ yẹ ká fèsì gangan gangan gan, á fèsì ẹ̀ mọ́. Abẹ́mọ̀ pé àdánwò ti wà á sẹ̀ sá. Abẹ́mọ̀ pé I need the separation ibà at all cost ni. So ìgbà tá a síwájú Bọ́lá Ahmed Tinubu bá kú mẹ́tàn, ìgbà yẹn lẹ believe pé separation yẹn máa tó wá, àbí sígbà yẹn lẹ believe pé separation yẹn máa tó wá? Then abẹ́ẹ̀ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣe ní ìdánkọ́kọ́ yìí, ṣe rò pé tó bá fẹ́ lọ lẹ́ẹ̀kejì gan, ṣe rò pé àwọn ọmọ Fúlàní ó tẹ̀lé? Ṣe rò pé wọ́n tẹ̀lé? Torí pé ní tí wọ́n rò kọ́ ni wọ́n bá. Àwa náà rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà, ìyẹn mú tòótọ́, ṣùgbọ́n orí ẹ̀kọ́ nìyẹn yẹn ti bẹ̀rẹ̀. Látìgbà tí yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní mú, ó ń háì sí ni. Ẹ ṣe rí ẹni tí mechanism tí wọ́n máa set up tí ó mú kíkiní yẹn padà wá, ó máa take time. Barrister ní ilé tó dá, ilé tó dà wó lọ́jọ́ kan péré, tẹ́ni tó ní ilé ò lówó lọ́wọ́ o, ó lè mọ̀ ṣe ìtúnṣe fọ́dún 6. Alhaji Barrister ló sọ bẹ́ẹ̀. So ó mọ̀ ń yà mí lẹ́nu fún àwa ọmọ Yorùbá gbà míì tá a bá ń hùwà tí ó mú wò pé àwa Yorùbá lọ́pọlọ jù báyìí lọ, wọn Yorùbá lọ́pọlọ jù báyìí lọ. Ṣùgbọ́n èmi náà kì í sábà, mo sábà máa ń rò ó pé àwọn àsáwọ̀ náà wà nù wa. So kì í ṣe gbogbo nǹkan tó bá jáde lẹ́nu ẹni tó sọ Yorùbá lẹ́nu jáde náà ló jáde lẹ́nu Yorùbá. So kò kì í jẹ́ kí ọ̀rọ̀ yẹn fi gbogbo ara dùn mí púpọ̀, torí àwọn elédè míì, bàbá tó bí bàbá ẹ̀ gan, ilẹ̀ Yorùbá wọn bí sí, ká tó wá sọ ọmọ, ká tó wá sọ bàbá tiẹ̀, ká tó sọ wọn ọmọ. So automatically kò dẹ̀ sí ni bí Yorùbá ṣe sọ èdè ni ó ṣe sọ. Bóyá lè mọ̀ pé nǹkan ti dé sá. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀gá yìí, ẹ gbọ́.
We can say now banditry is an industry in Zamfara State. Last month, we arrested a member of the State House of Assembly in banditry here in Zamfara State. We arrested a district head. We also as well arrested a former local government chairman. So you can see that involvement of this class of people in banditry is more making the situation to become more and more complex. So in essence, I can say that all caliber of people now are involved. All manner of people are involved in this banditry. More alarming and more disturbing is the involvement of a district head in supplying drugs to the bandits.
So in that respect, your presence here today
Ṣe rí nǹkan tó sọ? Ṣe mọ̀ pé to that extent, jẹ́ ìlera mọ̀ pé to that extent ni àwọn èèyàn ti ń pawọ́pọ̀ pẹ̀lú àwọn bandits yẹn? Tí kò bá ṣe wípé tí kò bá sí ikú ilé, tòde kì í pààyàn. Mo sọ nínú kinní tó lọ yẹn pé tí afọ́jú bá wọ̀lú àbí tí àjòjì bá wọ̀lú tó wá nàka sí sàárè afọ́jú, ó ti lọ́wọ́ kan onílé nú ni, ó ti lọ́wọ́ kan onílé nú ni. Ẹ wo tí bọ̀bọ́ yẹn sọ ọ́ lẹ̀ yẹn, ẹ wo irú àwọn èèyàn yẹn, wọ́n ti ń lọ ń darapọ̀ mọ́ bandit instead káwọn wá mójútọ́rọ̀ tiwa. Ọ̀rọ̀ lágbájá ń bú lágbájá, tàmọ̀dó hù síwàhù ńlá máa tẹ bàtì tọ́jọ́ òfin lọ́mọ wa lọ́wọ́. Nísìnyí, gbogbo plan tiwa, gbogbo bá ṣe máa pariwo, ká máa pariwo fún àwọn governor lásán, kó jẹ́ pé àwọn governor wa, kó jẹ́ security vote wọn yẹn lásán, kí gbogbo wọn máa padà vote ẹ̀ papọ̀, kí wọ́n máa fi ran àwọn ajìjàgbara tá a ní nílẹ̀ Yorùbá yẹn lọ́wọ́. A ní Àgbẹ̀kọ̀yà, a ní OPC, a ní Sọ̀lúdẹ̀rọ̀, a ní àwọn ọdẹ hunter, a ní Àmọ̀tẹ́kùn, a ní wọn ní wọn ní wọn bẹ́ẹ̀ yẹn. Then àwọn yẹn, time ara wọn ni wọ́n ń lò, owó ara wọn ni wọ́n ń lò. Mo dẹ̀ ti ń pariwo tipẹ́ pé ẹ jẹ́ kí gbogbo wọn bá wọn ìjọba South West sọ̀rọ̀ torí Ọlọ́run. Nísìnyí àti wọ́n ti gbàgbọ́ wípé nísìnyí báyìí wọ́n máa fún wa ní state police. Ṣé àti ìrírí rí pé nǹkan tá à ń wá ń tẹ̀ wá lọ́wọ́ díẹ̀díẹ̀, àbí ẹ̀kan náà la dẹ̀ rò pé yóò sì bọ́ sí gbọ́n? But instead káwa náà ń sìn, káwa pa ìrònú wa pọ̀, ìròrí wa pọ̀ lórí bó láṣẹ máa ga, bó ní òṣèlú síjà lá ṣé. Ok, ṣé tá a bá ti wàá gba òmìnira ilẹ̀ Yorùbá ọ̀nà, ṣé bá a ṣe máa ṣe náà dandan nìyẹn? Tí èèyàn méjì bá jà tán ní gbólóhùn aṣọ, instead ká bá wọn parí ẹ̀, á máa wá dákun lọ́tún, á máa dákun lọ́sì. Ẹ dákun, kí la fẹ́ gbà bẹ́ẹ̀? Kí la fẹ́ gbà bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ronú ara wa. Ṣé rí fídíò yìí ṣe fídíò kan tó lè gùn. Mo kàn fẹ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ kí n kàn sọ nǹkan kan lórí ẹ̀. Oríyọmí Hamzat, brother mi, ojú òní tiẹ̀, òní fara gbàwẹ̀. Yorùbá sọ pé máa lè yàn ló máa ń rínú tí kì í bí. Bákan náà, wọ́n tún pe ẹni tí wọ́n bá bẹ̀ tí ó gbà, wọ́n tún pè lọ́mọ àlè. So èmi bẹ̀ ẹ́ torí tọlọ́hun, torí tọlọ́hun. Mo mọ̀ pé nǹkan tó sọ jáde pẹ̀lú ìbínú ni. Ìbínú òde mọ̀ pé lówó òun ò lágbára. Pẹ̀lú ìbínú, mo sọ fún yín pé ẹni yìí ti ń jẹ ìyà ìbọ̀ ti pẹ́. Hamzat ti ń jẹ ìyà ìbọ̀ ti pẹ́. Inú mi dùn pọ̀ fẹ́nu ara ẹ̀ sọ fún yín jáde pé n tó bá dénú ọgbà ẹ̀wọ̀n, ẹ̀mí ló náà lọ tì mọ́lé, ẹ̀mí ló náà lọ tì mọ́lé máìdì tó wá di àsìkò tọ́lọ́run wá ràn lọ́wọ́, tó wá jẹ́ pé gbogbo tọ́lọ́run fi ràn lọ́wọ́ yìí náà, òun náà tó fi ń ràn àwọn èèyàn lọ́wọ́ ni. Ìgbà yẹn lẹ wá gbógun tì. Ìgbà yẹn ni ò wá mọ̀ sí mọ́ lójú ọmọ Yorùbá. Ẹ wo Àgbàlá Gabriel. Ẹ jẹ́ àwo dáadáa tó ti ṣe sẹ́yìn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi mọ Ọlọ́run. Muyideen, mo fẹ́ advice ẹ. Mi ò bú ẹ o, but mo fẹ́ advice ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, tí gbogbo wa náà dẹ̀ mọ̀ wípé ìyà kì í somi ọbẹ̀. Bó ṣe complain lórí wọ́n ń lù ẹ́, wọ́n ń ṣe bá wọ́n ṣàwọn yẹn. Èmi náà ó kódà obìnrin ìyàwó nílé ọkọ, tó bá ti di pọ́kọ ń gbọ́ sókè, ó ń lù, wọ́n ń jà gbogbo gbà, mo mọ advice wọn pé wo.
Bó o kú, àwọn ọmọ rẹ̀ gbà yóò mọ́ sọ tó rí pé ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Àìmọye àwọn èèyàn lọ́kọ ti lù pa bẹ́yẹn o, àìmọye àwọn èèyàn ni ìyàwó ti gún pa bẹ́yẹn o. Tó tẹ́ bá ti rí wípé ó ti ń di pé à ń lura ẹni, kéèyàn sá fúnra wọn ni. Mi ò ní parọ́ fún yín, torí anything ló lè ṣẹlẹ̀, anything ló lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n á fẹ́ kí wọn náà rántí ìjọ́ kan, ìjọ́ kan àná tínú ẹ̀ ń dùn sí Àgbàlá Gabriel. Rántí àsìkò yẹn o. Ọlọ́run ní báyìí nínú jẹ́ o. Má jẹ́ kí ẹni tó ga wálẹ̀ látara ẹ̀. Má jẹ́ kí àwọn èèyàn kan tì ẹ́ ní tìkùtì. Bó o bá lóòdó rọ́dọ̀ ẹ̀ mọ́, kò sẹ́ni tó fẹ́ force ẹ pé kó dákó dúró mẹ́. Ṣùgbọ́n nǹkan tó ti tán yẹn, jẹ́ ká jẹ́ kó lọ sí òkun ìgbàgbé. Ẹ jẹ́ ká jẹ́ kó lọ sí òkun ìgbàgbé. Ẹ jẹ́ kí gbogbo wọn gbàgbé lórí ẹ̀. Àtònímọ́ ní ọ̀tá tànàmánà. Ọ̀rẹ́ tí a bá fi ìjà túká, tá a bá ríra ní lógún ọdún, bí àná ló tún máa rí. O kò tí ì sí tó sọ wípé nǹkan kan ò tún ní padà pa ìwọ àti kíní pọ̀ ọjọ́ iwájú, ìwọ àti Àgbàlá Gabriel ọjọ́ iwájú. Ṣe rí ìyàwó Muyideen, àwọn èèyàn kan ń bú, ṣùgbọ́n tá a bá rò lọ́nà kìíní, tá a bá rò lọ́nà kejì, àní bù. Lójú tèmi ò bẹ́ẹ̀ mi ṣe rí o, ọmọ yẹn play safe ni. Tó bá jẹ́ pé mò ń tẹ̀lé ọkọ mi lọ ló sọ, ẹ̀yin náà lẹ́ẹ̀bù pa. Ẹ rí i pé kì í ṣe pé ń ṣe ló condemn ọkọ ẹ̀, kò dẹ̀ condemn, kò dẹ̀ ṣe pé mò ń support ọkọ mi láti bá Àgbàlá Gabriel jà. So gbogbo chance ló tún ní kí ọ̀rọ̀ òun àti ọkọ rẹ̀ ó yanjú, torí ó fi ọgbọ́n ṣe, ó ṣe neutrally, kò fi sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo yẹn ṣe rí pé ó fi sẹ́gbẹ̀ẹ́ kan, èmi ò rí pé ó fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. So mo wá fẹ́ bá ìwọ àbúrò wa sọ̀rọ̀, Muyideen, parí ìjà tó wà láàrin ìwọ àti ìyàwó ẹ̀. Gbogbo nǹkan láyé tó bá dán kọ́ ni wúrà o. Mọ́ ṣèṣe àríyàwó kọ̀yálé o, pé ó di pé ruwa yìí náà mọ̀ ẹ́ ṣe à ń dárúkọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ẹ́, wọ́n ń dárúkọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbìjà rẹ. Bàbá Àgbàlá Gabriel yìí náà ló fà ó gbọ́sọ̀ ẹ́ di ẹni mímọ́ o. Bó o dẹ̀ ti di ẹni mímọ́ yẹn, o ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ gíga nìyẹn. Mọ̀ wá fi ibi mọ́ fi igi gún ojú olóore. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí yẹn, jẹ́ kó dá ìbẹ́. Ẹ má jẹ́ ká fà á débi pé a tún fi ọdún kan tẹ̀bà tí ọ̀rọ̀ ti yìnyín náà, gẹ́gẹ́ bá a ṣe tẹ̀bà tí báwọn yẹn ṣe tẹ̀bà tí ọ̀rọ̀ Mohbad. Ẹ wo ọdún táwọn yẹn ti wà lórí ọ̀rọ̀ Mohbad, ẹ wá wo bí wọ́n ṣe scatter mọ̀lẹ́bí yẹn tó, ẹ wo bí wọ́n ṣe sọ mọ̀lẹ́bí Mohbad dà. Àwọn ọmọ Yorùbá yìí náà ni. Kì í dẹ̀ ṣe pé ìfẹ́ Mohbad lání tó bẹ́ẹ̀, kì í ṣèfẹ́ ìyá ẹ̀ lání tó bẹ́ẹ̀, kì í ṣèfẹ́ ìyàwó ẹ̀ lání tó bẹ́ẹ̀, kì í ṣèfẹ́ ọmọ ẹ̀ lání tó bẹ́ẹ̀, bí ó ṣe pé a fẹ́ fi pawó, a fẹ́ fi Mohbad wọ́ owó. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa gbogbo nǹkan tí ò bá yẹ ká máa tẹ̀bàtì, ẹ má jẹ́ ká máa tẹ̀bàtì mọ́. Nǹkan yẹn ti wáyé, ó ti lọ. Ẹ jẹ́ kí á gbà pé ó ti wáyé, ẹ jẹ́ ká gbà pé ó ti lọ. So ẹni tí ò bá lè la ìjà, ẹ má tún jẹ́ ká dákun, ẹ má jẹ́ ká dákun. Àwọn àáfàá sọ Wọ́n jẹ́ ká mọ weight tó wà láàrin ládàá pé kéèyàn tún àárín ọ̀rẹ́ méjì tàbí àárín ẹbí tàbí àárín ará ṣe. Àwọn àfáà jẹ́ ká mọ, wọ́n jẹ́ ká mọ ládàá tó wà lórí ẹ̀. Tẹ́ ẹ̀ bá wá lè tún àárín yẹn ṣe, ẹ mọ́ kó wọ́n bọ̀, ẹ mọ́ bàjẹ́ jù báyìí lọ. Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú yín, ojú òní tì yín, a ní fojú sunkún ara wa. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí mọ̀ wá ṣọ̀kan. N tí ń lé wa ò dúró o, àbí n tí ó ń pè wá kò dákẹ́, aláǹgbàgbọ́ya àgbàgbọ́ya o, tó ń pè àyìn ò dákẹ́ o. Ṣe ẹ rí nǹkan tí ọ̀gá ọlọ́pàá yẹn sọ àbẹ́ẹ̀rí? Ẹni tó sọ àbẹ́ẹ̀rí, tí bandit bá ti dórí pé àwọn wọ́n mú member House of Assembly, wọ́n mú former chairman local government, wọ́n mú kan, wọ́n mú àwọn, ṣe rí pé ó ti ń dójú àmì nìyẹn. Ẹ̀yin Yorùbá, mo fẹ́ káwa náà ẹ jẹ́ alájú wa o. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan ni wọ́n ń gbàbọ̀dé o. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan ń gbàbọ̀dé fáwọn Fúlàní yẹn o láti wọlé sí wa lára o. Ẹ jẹ́ ká la ojú wa lẹ̀ dáadáa. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí kó gbàbọ̀dé, ẹ pariwo ẹ̀ síta o, ẹ pariwo ẹ̀ síta o. Ẹ jẹ́ ká pariwo orú wọn síta o, kí wọ́n lè jáwọ́ lórí tí wọ́n ń ṣe o. Àwọn onílé ni wọ́n ń fọ̀nà hàn àlejò lọ́pọ̀lọpọ̀ nǹkan tó sì ń ṣẹlẹ̀ ní ẹ̀kọ̀ọ̀kan lọ́dọ̀ wa yẹn. Àwọn òbẹ́ náà kí n tó ń ṣẹlẹ̀ ní òkè àóyá yẹn, àbẹ́lẹ̀ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa o. Ìwé òde ní ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé òun bàtà mọ̀ ìjókòó mọ̀jú yóò tán kan ìtàn. Ẹ máa wo, ẹ jẹ́ ká máa fi àdúrà ran Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. Ó ní ibi tá a lè sọ̀rọ̀ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́ tì wọ́n lẹ́yìn. Ẹ má jẹ́ àṣì lára àwọn tí ó mọ yẹpẹrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọmọ ìyá tiwa nìyẹn. Òun dẹ̀ ní number one lénìí, òun number one lénìí. Ọlọ́run ní báyọ̀ wá jẹ́ àní fojú sunkún ara wa. Orí wa ò ní burú, àní faragbáwẹ̀. Gbogbo èyí tí ló ń bí lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Oríyọmí Hamzat pẹ̀lú Muyideen, ẹ dákun torí Ọlọ́run, ẹ fọwọ́ wọ́nú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ ká padà sórí ọ̀rọ̀ yẹn mọ́. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Mo fi ìyá àti bàbá tẹ́ jáde lára wọn, mo fi bẹ̀ yín. Mo fi àwọn alálẹ̀ Yorùbá, mo fi wọ́n bẹ̀ yín. Ẹ má jẹ́ ká sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ìyẹn ò ní kí ìwọ tó bá mọ̀ pé o ní àǹfààní àti lè bá wọn sọ̀rọ̀ nídàkọ́ńkọ́, ní ò ní kí ẹ má bá wọn sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, tó náà bá dé Nàìjíríà, gbogbo ohun tí mo bá lè ṣe nípa, pẹ̀lú ògo Ọlọ́run, èmi náà try ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan kan ní bòńkẹ́lẹ́. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá lẹ́nu. Ojú òní tiwa, àní faragbàwẹ̀. Ẹ fọwọ́ wọ́nú, ẹ̀yin ọmọ Yorùbá, torí Ọlọ́run, ẹ fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bínú sí Àgbàlá Gabriel, ẹ̀yin tẹ̀ ń bínú sí Hamzat, ẹ̀yin tẹ̀ ń bínú sí Muyideen, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí á jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ sí òkun gbàgbé. Ẹ rí pé Oríyọmí sọ wípé ká ní ọmọ yẹn ò tí ì lọ síbi tó lọ yẹn láti lọ sọ̀rọ̀ ní Bódìjà, pé tó bá jọ́dọ̀ òun ló kọ́kọ́ wá, ọ̀rọ̀ yóò ní jáde. Bó ṣe kí gbogbo wa náà ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹni tó bá ti ga tọwọ́ wa wálẹ̀. Ẹ má jẹ́ kí ẹni tó bá ti ga kó tọwọ́ wa wálẹ̀. Èmi ò ní wálẹ̀, ẹ̀yin náà ò ní wálẹ̀ torí Ọlọ́run. Níwọ̀n bàbá táwa fẹ́ wálẹ̀ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yé ó sinmi. Ẹ jọ̀ọ́, ojú ò ní tiwa. Mi ní sọ́jú báyìí lọ lálẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ mi ò ní di. Ẹ ṣé gan.